Ti ṣẹlẹ̀, ọmọ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo lè fi fídíò kan hàn yín kẹrí. Àwọn ọ̀dọ́ Edo State, wọ́n ti declare Operation No Fulani in Edo State. Ó máa long gan. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, gbogbo àwọn la mọ̀ pé wàhálà ta ti ń fetí gbọ́ látijọ́ yìí, a mọ̀ pé bìkan ló ti máa bẹ̀rẹ̀. Ẹ̀rù rẹ̀ bọ́mọ Yorùbá, bẹ́ẹ̀ ni ẹ̀rù bọ́mọ Yorùbá, torí pé anybody tó bá kó burúkú wá sílẹ̀ Yorùbá, a máa lé wọn tó máa sáré gidi gan. Ogun òní àní lajúlẹ̀ kógun kò lẹ̀ Yorùbá mọ́. Now, àwọn àṣírí kan tú sí mi lọ́wọ́ tí mo fẹ́ tú síta fún gbogbo ọmọ Yorùbá. All these things I'm about to say and the one I've said, they are all allegedly. Nǹkan tẹ́kọ̀ọ́ má bá mi ṣe ni wípé ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn tó ń gbé nílẹ̀ Haúsá, ẹni kọ́ tètè máa bọ̀ nílẹ̀ Yorùbá kíákíá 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 kíá. Ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn, ẹ máa gbọ́, ìwọ tó wà ní òyìnbó tó ní èèyàn nílẹ̀ Haúsá, tètè sọ fún wọn kó máa bọ̀ lé, tàbí ìwọ tó léèyàn nílẹ̀ Ìgbò, ní kó tètè máa bọ̀ lé. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó máa dodindi, nítorí wípé ohun tẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí kò kì í ṣe àwọn ará Ẹdó ló fẹ́ bá jà. Àwọn àṣírí kan tú sí mi lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ báwọn àgbààgbà Yorùbá kan máa ń pè mí, máa bí báyìí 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 nìkan tó ṣẹlẹ̀ ń sìn, ó yá, jáde, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tó bá dẹ̀ ti sọ fún bẹ́ẹ̀, màá gbé níwájú àwọn tó yẹ kí n bàbá báyìí báyìí báyìí, ìyá báyìí báyìí, ẹ̀gbọ́n báyìí, àdìjọ máa fi ọpọlọ wò ó. Ìtó bá jò tó ń bẹ̀, àáyọ́. Ìtó bá jẹ́ rọ́ ń bẹ̀, àádánù. Ọmọ Yorùbá, wàhálà ti wà. Kò lẹ́ ṣe wàhálà, torí pé ogun ń kólẹ̀ Yorùbá. Ìran jagunjagun làwa Yorùbá, ìran aládé sì ni wá. A kì í ṣe ìran ẹrú, a sì kì í ṣe ìran tó gun kó. Ẹ lọ́wọ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin tó gbéṣẹ̀ tí wọ́n sọ ni, bàbá wa Aláàfin tó wàjà, Ọba Lámìdí Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Ẹ lọ gbọ́ tí nígbà yìí bàbá, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ogun kó wà. Àwa dẹ̀ mọ̀ pàwa ní target. Àmọ́ ìwọ ọmọ Yorùbá tó bá tí mọ̀ pé wọ́n ní target àwọn Fúlàní, you are on your own. Ogun ti dé, ọmọ Yorùbá. Mo ti nínú fídíò tí mo ṣe kọjá, mo ti sọ one or two things nípa nǹkan tá a gbọ́ kó ṣẹlẹ̀ ní Edo State, tí àwọn olórí burúkú Fúlàní tí wọ́n dẹ̀ manipulate everything, tí wọ́n gbé kalẹ̀ lórí propaganda. Now, alákọ̀ọ́kọ́, àwọn Fúlàní tí wọ́n dá dúró ní Edo State, a gbọ́ pé àwọn security wọn ló dá wọn dúró, àwọn security Edo State vigilante tí wọ́n dẹ̀ lẹ́tọ̀ọ́ láti dá wọn dúró. Wọ́n dá wọn dúró on information tí wọ́n gbọ́. They have the right. Ẹ̀ẹ̀kan lè kó bọ́n kẹ́ kó ẹni tí wọ ìlú onílùú, kẹ́ wá sọ pé ọ̀dẹ̀ nìyí. Whereas nígbà tó dá, a gbọ́ pé nígbà tí wọ́n dá àwọn wèrè wọ̀nyí dúró, tí wọ́n tú mọ́tò wọn, tí wọ́n ríbọn, bó ṣe rí pé wọ́n ti ríbọn ẹ̀kọ́ báyìí, àwọn Fúlàní terrorist tí wọ́n pa yẹn, tí àwọn tí wọ́n pa, tí wọ́n pa nílẹ̀ Ẹdó, àwọn lọ́wọ́ kọ́ launch attack. According to nǹkan táwa gbọ́, àwọn lọ́kọ́kọ́ launch attack. Ẹ̀dẹ̀mọ̀ àwọn security Ẹdó yẹn, wọ́n jẹun kánú. Ohun tó lè gbé dání òde ẹ̀hún kò dàbí ilẹ̀ Yorùbá bíbà tí àwọn bàbá wa tí wọ́n dá sọ̀rọ̀ security, tí wọ́n kàn wò pé ẹ wò, ẹ wò bó bá yẹ rí ló ṣe rí, tí wọ́n kí ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn àgbààgbà wa kọ̀ọ̀kan, ojú wọn ti là nísìn, wọ́n ti sọ̀rọ̀ sókè normal normal. Now, ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, ẹ lọ wo picture tó ń gbé káàkiri. Ọmọ Haúsá ni bọ̀bọ́ yẹn, kò ń ṣe Yorùbá, kò ń ṣe Ìgbò, kò ń ṣe ọmọ Edo State. Haúsá ni lẹni tó lead nǹkan tó ṣẹlẹ̀ ní Edo State yẹn. Àwọn padà gbọ́ intelligence report wípé àwọn Fúlàní, a gbọ́ pé àwọn ló plot gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Nǹkan wá ṣẹlẹ̀ nìyẹn. Ó ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀ nígbà tí àwọn olórí burúkú Fúlàní tó máa ń Tó máa lọ parọ́ lórí Twitter nígbà tó máa sọ̀rọ̀, ọ ní ẹ àwọn Ìgbò tí wọ́n settle sí Edo State ní Uromi, pé àwọn ló pa àwọn ọlọ́dẹ àwọn tó jọmọ Haúsá. Wọn ò dárúkọ Fúlàní tó wọ́n mọ̀ pé Fúlàní ò ṣe part of Nigeria. Wọ́n wá dárúkọ Haúsá. The next thing tá a máa rí ni wípé wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní from next month on the 7, ní oṣù tá a máa mú lọ́la yìí. Wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ọ́ ní by April 7, kó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo Yorùbá, Igbo àti anybody tó bá ti jẹ́ Christian ní gbogbo ilẹ̀ Haúsá. Àwọn ọ̀dọ́ Ẹdó dẹ̀ ti sọ̀rọ̀ nísìnyí, wọ́n láwọn ń retí wọn. Báwo nìkan ṣe máa ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò tẹ́lá náà fẹ́ lọ máa pa àwọn Yorùbá tó wà nílẹ̀ Haúsá, pẹ́fẹ́ lọ máa pa àwọn Ìgbò tó wà nílẹ̀ Haúsá? Can you imagine? Ṣé iná ti rí ṣe ti rí gbìyàn tẹ̀ ẹ mọ iye ọmọ Yorùbá ká tiẹ̀ má sọ pé àtijọ́ yìí nínú oṣù tá a wà yìí nìkan, March, ẹ mọ iye èèyàn tí àwọn olórí burúkú Fúlàní yìí ti pa ni? Though we did not support jungle justice, n tó ṣẹlẹ̀ yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ì fọwọ́ sí. Ìdí tí bá ní mi ì fọwọ́ sí, lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Mi ì fọwọ́ sí nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ bá fẹ́ dì pẹ̀lú àwọn Fúlàní, ẹ lé wọn padà sí ìlú wọn. Ẹ o, ẹ lé wọn padà sí ilẹ̀ Haúsá náà. Nǹkan ṣẹlẹ̀ ní Ẹdó, ẹ sọ pé ẹ fẹ́ kógun wá sẹ́dó State. Gbogbo wa náà la ti rí fídíò àná tí àwọn kan tó bọ́ sórí ọ̀kadà tí wọ́n lé ní 1,000, tí wọ́n gbébọn dání, tó láwọn ń bọ̀ ní Edo State. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn ti mobilize ara wọn sí. According to nǹkan tá a gbọ́, wọ́n ti mobilize ara wọn. Tẹ́ bá dẹ̀ rántí, mo fi kọ́kọ́ ràn wá ní last month, but nígbà tí mo fi nǹkan yẹn ràn wá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé mi ìmọ̀ tí mò ń ṣe. Mo fi inú gbó kan ràn wá tí wọ́n park ọ̀kadà tó lé ní 5 million síbẹ̀, tó park ọ̀kadà tuntun chácháchá. Ta gbọ́ intelligent report pé àwọn Fúlàní kàbà ló ra ọ̀kadà yẹn síbẹ̀ fún àwọn tó fẹ́ bá wọn jagun. Tó bá kọ̀ tí yá, wọ́n á kọ̀ lọ máa gbé ọ̀kadà yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ó bá tẹ̀ ṣe lára ẹ̀ gan ni wọ́n lò ní fídíò ta rí tó kọjá yìí. Ẹ kẹ̀yìn náà, ẹ wò ó. Ṣé ẹ̀ṣẹ̀ ní pé a jẹ́ part of Nigeria ni? Is it a crime? Àwọn Haúsá tẹ̀lé ń wò yìí, ẹ́ àwọn fún ara wọn mọ̀ pé a ò wà òkè pẹ̀lú wọn Nàìjíríà, wọ́n mọ̀. Ṣé wàá gbọ́ wọn tó ń pariwo nísìnyí? Wọ́n ń pariwo "Arewa Republic now, Arewa Republic now." Ta ló ní kẹ́ má lọ? Àwa gbọ́ fẹ́ lọ. Àwọn ọmọ Yorùbá tá à ń pariwo pé a ò ṣe mọ́, kí lè wáyé torí ẹ̀ pariwo? Torí pàfẹ́ bá yín ṣe mọ́ ni. A mọ̀ pé ìran burúkú ni yín, a mọ̀ pé ìran apààyàn ni yín, a mọ̀ pé ìran ajínigbé ni yín, a ká mọ̀ pé ẹ̀yà tí ò níran ni yín. Ọmọ aládé làwà, jagunjagun sì ni wá lẹ̀ Yorùbá, ọmọ ọba sì ni wá. Ẹni bá fọwọ́ pa idà wa lójú, idà wa gé lọ́wọ́. Àwọn Yorùbá dákẹ́, à ń wò, torí pé àwọn tó jẹ kó jíjà wa, àwọn tó jẹ kí wọ́n sọ pé ó yá, wọn ì tí sọ̀rọ̀ ni. Kí ẹ̀ fi hàn Yorùbá pè ṣe rò pé tó bá ṣẹlẹ̀ lè mú wa ní gbogbo tọ́ì tí ẹ kó dání tí ẹ pè lọ́pàá. Ẹ lọ bí Sẹ́ríkì Sálíù, Sẹ́ríkì Sálíù wà láyé. Táwọn bàbá ńlá bàbá yín bá tiẹ̀ ti kú tí wọ́n lè sọ fún yín, ẹ lọ bí Sẹ́ríkì Sálíù, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n lọ bá peacefully, táwọn ọmọ ẹ̀ ń ṣèbí kámẹ́rà ọkọ̀ gbé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ díẹ̀ ní kámẹ́rà gbé mbẹ̀. Ẹ máa kẹ́ ẹ máa dúró bọ́ tí wọ́n yìn wọ́n wájọ́ yẹn ni lọ́dọ̀ Sẹ́ríkì Sálíù. Gbogbo wa la rí tó ba olóyè Ìgbòho bí ábí ẹ̀mejì àbẹ́mẹ́ta tí wọ́n yìn, tó yẹ kí bàbá kọ́ ń gbà lọ. Bá a ṣe máa gbà lọ́wọ́ yín nìyẹn. Tó bá set tán, bí àwọn security wa nílẹ̀ Yorùbá bí wọ́n á ṣe máa gbà lọ́wọ́ yín nìyẹn.
Gbogbo ohun tẹ̀ra yẹn tó bá dójú ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá lónìí, àwọn ò nídìí àti máa wé èsì owó ń táwà ní ilẹ̀ Yorùbá, ó ju tọ́ ìtẹ́kódá nìyẹn lọ. Mo fi Ọlọ́run búra fún yín. Àníbọn, àní àdó olóró, àní kankan, ṣùgbọ́n kò táwọn bàbá wa tí wọ́n fi kalẹ̀ fún wa tó jẹ́ ogún ìní wa, kò ń ṣe gbogbo wa láti dànù, kò dẹ̀ ṣe gbogbo wa láti tà dànù. Àwa ò sọ pé kí ẹ má lọ jà ní Ẹdó o, ṣùgbọ́n tẹ́ bá ṣe mistake, tẹ́ lọ táwọlé Yorùbá, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ ní ṣe kí ni, ẹ ní ṣe gbangba, ẹ ní ṣe irú ẹ̀ mọ́, torí àwọn gbogbo plan yín, gbogbo ayé ló mọ̀ wípé àwọn ẹ̀yà kan wà lẹ́dó tó jẹ́ pé Yorùbá ni wọ́n. Edo State fúnra ara ẹ̀, ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n ó kàn ní bí ọ̀rọ̀ yẹn ṣe bá dé ni. A ní kẹ́ má lọ face anybody o, ẹ má kówó ìwà lẹ̀ wá sílẹ̀ Yorùbá o. This is a strong message, strong message. Òun la ṣe ń sọ fẹ́yìn èèyàn wa tẹ wà nílẹ̀ Haúsá, ẹ tètè máa bọ̀ lé, torí tó bá set tán, ẹ̀yin làwọn wèrè ya máa pápákúpa. These people are not religious people, wọ́n ń fi ẹ̀sìn bojú ni. Ohun tẹ́ bá fi mọ̀ pé wọ́n mọ tó ń ṣe nígbà tí wàhálà ìbẹ̀rẹ̀, wọ́n sáré sọ pé ẹ 16 Muslims are killed. Can you imagine? Kí ló kọ́ ọ̀rọ̀ mùsùlùmí tó wà lẹ́yìn? Wọ́n bẹ̀rẹ̀ sí ní invite gbogbo mùsùlùmí kó máa bọ̀ nílẹ̀ Haúsá, káwọn jọ máa bẹ̀, káwọn jọ pa gbogbo àwọn tó ń lọ church nílẹ̀ Haúsá. Ọ̀rọ̀ ẹ̀sìn ṣe wá wò ìyẹn lẹ́ fi mọ̀ pé these people, they have hidden agenda. Àwa ò dẹ̀ ní kọ́ máa ní ní tó bá wù wọ́n ní kọ́ ní, ṣùgbọ́n wọ́n á balẹ̀ Yorùbá ń bẹ̀. Wọ́n á mọ̀ pé lákọ bí ìbọn ilẹ̀ Yorùbá wà, ogun èyí tí dè lẹ́ ń gbọ́ pọ́ ọmọ Yorùbá ń jà. Tó bá set, tó bá dún tán, gbogbo Yorùbá máa di ọ̀kan. Ẹ̀ wá mọ̀ pé ìmọ̀ yín kò jọ wájú wa débi tó máa jọ, kò déwájú wa débi tó máa jọ. Gbogbo tẹ bá mú ẹ lọ bẹ̀rẹ̀ sí ní sà ṣèbí bẹ́ẹ̀ sa oríṣiríṣi nǹkan nìyẹn tí ẹ kọ́kọ́ fi da movement irú kó tó di pọ́nà ń gbé sójú ọ̀nà padà, tọ́lọ́ fi jẹ́ káwọn bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi bá débi tí wọ́n bá dé yìí. Ẹ jẹ́ kí n play àwọn kíkọ play àwọn fídíò kọ̀ọ̀kan fún wa ká gbọ́. Ẹ máa gbọ́.
What is your perspective over the recent mob attack or killing involving 16 alleged
Edo State ni wọ́n ti ṣe fídíò yìí o.
Or hunters? Your take on this development.
God bless you. See when you say hunter, they are not hunter, they are Boko Haram, they are killers.
Yes, tí èmi gan believe.
Now, we have to wake up from our slumber. Don't be sleeping anyhow. You don't tell one to sleep, they kill us. Our family, nobody dey for family work. You plant cassava, cassava, you plant yam, cassava. But you can't even go for us to afraid. We kill you, you rape your wife, your president, you rape your daughter. Now,
It's happening. Ó ti ń ṣẹlẹ̀ náà.
If you sleep like this, at the end, they will take us over. You have to tell them who we really are. We are Nigeria. We are Edo State. We are the heartbeat of the nation. Give them example. Heartbeat of the nation, the heart they beat. So we want to stop their illegality, their illegal brutality. Now, na revenge, na payback time. We are waiting for them. We are
Ṣé ẹ gbọ́? Ẹbí ò ṣeré.
They will try to come and say they want to come back. Let them come back. The federal
Ìlú tó yẹ pé gbogbo secret court tó wà Nàìjíríà, Edo State ní headquarter wọn. Funnest part ni pé tí wàhálà bá wá dé báyìí, gbogbo different different courts tó wà ní gbogbo Edo State, wọ́n máa di ẹyọ kan. Wọ́n wá yan olórí kan, àwa lè dì wọn. Àwọn Fúlàní fún ara wọn mọ̀nà, wọ́n sọ wọ́n ní Edo State pé court nation ní ọmọ páwọn ò lè ṣe yàmàyàmà ẹ dé wájú àwọn ọmọ Ẹdó. Ṣèwọ́n ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni, ẹ kẹrin tó ń grant interview, wọ́n á ti lọ gbé, wọn ò lè dánwó ẹ̀wò ní Edo State. Ṣe ti gbọ́ kí gómìnà wọn ní kó lọ fún anybody? Gómìnà wọn gan ṣe fẹ́, ó mọ̀ pé tóun bá gbé ẹnu gbèkúgbè, torí àwọn ọmọ Ẹdó bá tẹ̀lé, ah.
Ó dáa.
When they kill you, nobody dey come. Now you are going to say go and arrest. Go arrest everybody now. All you declare is See Ondo, Korokoro, on Sunday, they invade inside church.
Ṣé ń gbọ́?
See, any Fulani herdsman in fact, you see anyone?
Ṣé ń gbọ́? Ní Ondo State.
Now, say make they go arrest. See, we are waiting all of them, but the time has come to Stand up and fight.
Ṣé ń gbọ́?
You stand up for your right. Stand up. Now you stand up. We are waiting. And we know you don't stand up, they will never run. Now, there is a sign in there that those people, they are not alpha, they are lions. We are lions. We are the heart.
Ṣé ń gbọ́?
We don't give a them.
The people cried out to the governor, but he failed to protect the people. Why is it so?
You see, e don tey when you don dey give alarm, dey shout say government go come and rescue our life, but nobody came. Every day here killing, what happen? No. But now, you have to change the bull by the horn. Let them know. Stop the massacre. Otherwise, you take law into our hand. They call it taking law into your hand. It's not taking law into your hand. It's like you are defending, you have to defend yourself. Defend yourself.
Ondo ni wọ́n ẹ kẹ́dùn ni wọ́n wà wọ́n wà tó ń sọ̀rọ̀.
Me I no go gree any illegality. I go stand up say na lie. I no be gentleman again. We be Africa, of pan Africa. We are tolerant, we bend and we no dey tolerate am. Not too much, e don tey. Can you imagine you go for your own farm, you dey run for your own farm, and the government no do anything about it? Now you now say, okay, no, you say dem dey hunt am. How they hunt am? How they come from all miles, miles, miles with their motor coming? All those security on the road, they no be tell them say come for their hand, and they penetrate and enter forest. Want to come and kill the boy. You hear say, you see, not 2 weeks ago, four community in Ondo State, four community don ransack like this same people.
Bẹ́ẹ̀ni.
No one arrest. Four community, no people.
No single arrest.
Man, imagine, one of okay, now, I just say no. See, all Nigeria have to wake up from the slumber and wake up because people
Actually, even the yes, I had this thing that happened at Edo. I take on that the Edo people that kill the Fulani, the suspected Fulani, that those people that say that is a kidnappers or whatever they are. In fact, the Edo people, they try very well. I think if they They are more than the number they give, they will have stopped all of them.
Ṣé ń gbọ́?
I don't know what wrong with this our country. That's why Nigeria is a lawless country. And Nigeria
Tó bá pa, tí Fúlàní bá pààyàn, kò sọ̀rọ̀ bọ̀. Táwọn èèyàn bá wá retaliate, ẹ̀ ní wọ́n pààyàn.
It's very, very bad. When the Fulanis kill on the government got someone a state of emergency.
Àwọn ọ̀dọ́ ti yarí, wọ́n ní kò jọ.
A state of emergency.
Wọ́n ní kí president díẹ̀ máa rò kóun lè declare state of emergency, báwo ní tẹ̀lé pé kò ní ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ara ń kọ́ àwọn èèyàn gan. Ara ń kan àwọn èèyàn stupidly.
Summon a state of emergency. Borno, all those places that fell at the beginning, they did not summon a state of emergency. But whenever it happened that eventually the Muslims change the other side, it happened that some Fulanis were captured and killed. They will start talking, everybody will wake up and talk and talk and talk. What of those people that Fulani had been killing for long? Who talk about who have even stand and talk that, who have even come even in the that say what Fulanis are doing is very, very wrong? They rape women, they will not talk. They rape and kill, they will not talk. And still the people are still financing them, giving them go ahead. But when they happen say they kill one Fulani or two Fulani, you see government, they go everybody matter action right. My brother, they are making what I mean that is making a noise. I even pray let all the states dey extra vigilant now.
So what is any Fulani that is involved in kidnapping, abduction should be arrested and handed over to police, not the innocent ones going about their business.
Those people that have been a problem to this country, those kidnappers, those that have been destroying farms, what's happening in here?
Gbogbo ayé ló ti mọ̀ pé apààyàn làwọn Fúlàní. Gbogbo ayé ló ti mọ̀. Àwọn Amẹ́ríkà gan sọ, Donald Trump sọ yẹ̀yẹ́.
Somebody labor and plant is farm. But let us tell ourselves the truth. If Nigeria is tired, they want to support, let them
Tó bá tí gbígbé wa, tó bá yẹ pé kú ló wà máa fà wá, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ọlọ́run ṣe àwọn Fúlàní lórí burúkú tí wọ́n fẹ́ gbà ká lọ yìí, Nísìnyí báyìí, àwọn kan tí ń pariwo Fúlàní mọ́ ẹ̀mí, Arewa Republic must go, torí wọ́n fẹ́ fi da ìjọba Tinubu rú. Tó bá jẹ́ pé Haúsá ló wà níbẹ̀, kan ní sọ bẹ́ẹ̀. Sísọ tí wọ́n lè ń sọ yẹn náà pé kó dénú wọn, wọ́n kàn fi ń threat bàbá Tinubu ni. Bàbá Tinubu, ẹ pín Nàìjíríà, oníkálukú máa bá tiẹ̀. Ẹ gbọ́, ẹ pín Nàìjíríà, kóníkálukú máa bá tiẹ̀ lọ, torí tẹ́ẹ̀bá ètè ṣe bẹ́ẹ̀, ohun tó máa pín Nàìjíríà lòdì yìí. Ẹ lọ kọ́lẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ lọ kọ́lẹ̀, kẹ́ forúkọ mi síwájú ẹ̀ pé mo ní ohun tó máa pín Nàìjíríà òun ló délẹ̀. Ẹ share fídíò yìí, ẹ comment, ẹ kọ sí comment section, ẹ tag international communities, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo nǹkan táwọn Fúlàní plan, evil tó plan láti jọ yìí, wọ́n ti fẹ́ gbé jáde o. Àwọn ọmọ Yorùbá ń kọ́ o, a máa defend ra wa. Yes, a máa defend ra wa. Fúlàní ò lè mú Yorùbá. Ògùn lákàyè ń gbọ́, kò ń ṣọ̀rọ̀ ẹnu, ọ̀ lè mú Yorùbá. Ìbọn ló gbẹ́kẹ̀lé, àti àdá àti ọ̀bẹ àti ọfà. Lẹ́yìn yẹn ń kọ́ pátápátá, wọn máa tún gbé grenade wá. Ilẹ̀ Yorùbá lèèyàn ti máa gbébọn dání tó máa níbọn yóò gbọ́dọ̀ dùn tó dẹ̀ ní dún. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti máa ju àdó olóró táwọn kan dẹ̀ máa ní kó jábọ́ bí òkú, á dẹ̀ jábọ́ bí ìgbà tí òkúta bá jábọ́ látòkè sílẹ̀ ńlẹ̀ tó ní nífẹ̀ẹ́ kankan. Ó sì wà bí tàtijọ́. A sọ fún yín pé àwọn olórí burúkú yìí, ogun tó fẹ́ kó jà wá ni wọ́n ṣe ń torí ẹ̀ fẹ́ gbẹ́sìn lé wa lọ́wọ́, so that gbogbo àwọn nǹkan tá a fi máa ń ṣẹ́gun wọn, táwọn baba ńlá baba wa fi máa ń ṣẹ́gun wọn láyé àtijọ́, tó bọ́ sí lànà ṣẹ̀ṣe, ni wọ́n ṣe ń dọ́gbọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, ni wọ́n ṣe ń dọ́gbọ́n sọ fún wa pé àwọn nǹkan yẹn ò dáa. Ẹ lọ wo any country tó bá ti kẹ̀yìn sí ṣẹ̀ṣe, wọn ò ń develop, wọ́n á máa fojoojúmọ́ para wọn ni. Ẹ lọ sí Iran, ẹ lọ sí Iraq, ẹ lọ sí Syria, ẹ lọ sí Pakistan, ẹ lọ sí Afghanistan, ẹ lọ sí àwọn Islamic country yẹn, ẹ rí i pé gbogbo ìgbà ló ń para wọn. Òun làwa ṣe yarí pé ṣẹ̀ríà tí Governor Ṣèyí Mákindé tí wọ́n lọ accept, èmi fẹ́ assume pé under duress ni, torí wọ́n ti kọ́kọ́ takò. Àdẹ̀mọ́ báwọn Fúlàní ṣe máa operate. Wọ́n lè ti pe governor pé wá, tó bá ti support ṣẹ̀ríà, a máa da state ẹrú, a máa wá pààyàn sí ẹ lọ́rùn, wọ́n á ṣe kí wọ́n á sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé governor gan ò lè gbọ́ kó má kàwọ́ sókè. Wọ́n á tún jẹ́ kó tún mọ̀ pé Ṣèyí fẹ́ lọ fún president. Anytime tó bá jáde fẹ́ ní political post, à ní kí gbogbo àwọn mùsùlùmí máa dìbò fún ẹ, ọ̀rẹ́ ní dìbò fún ẹ. Lára nǹkan tó ń ba ayé àwọn èèyàn jẹ́ ńlẹ̀ Yorùbá nìyẹn báyìí báyìí. Ẹ̀sìn, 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 ẹ̀sìn kò dẹ̀ ń ṣe ẹ̀sìn ló ń ṣe, ẹ̀sìn làwọn ń ṣe. O ò lè sọ pé òun ṣẹ̀sìn, kó mú ọ̀bẹ kó máa dú ọmọlàkejì ẹ lọ́rùn, kó máa pariwo Allahu Akbar. Who does that? Níbo ló ti ń ṣerú ẹ̀? Yẹn lẹ́tí máa mọ̀ pé àdàlúrú lásán lásán láwọn people yìí. Ọ̀dẹ̀ ni ẹ́. Tí wọ́n tọ́ bá tẹ̀, èmi sì ń sọ fún yín o, mi ì sọ pé bó ṣe rí nìyẹn o, but my own personal opinion ni wípé àwọn people yẹn, terrorist ni wọ́n. Kò possible kí àwọn èèyàn dá yín dúró, kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa yín, kọ́ bẹ̀rẹ̀ sí ní dáná sun yín. Kò possible. The whole of South, a máa ń ronú jinlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé South West nìkan ló máa ń ronú délẹ̀délẹ̀ tán pátápátá. Yes, ó ti ṣẹlẹ̀. Ẹ tètè pé gbogbo àwọn èèyàn yín tó wà ní kó lọ dira. Ìwọ tó bá wà lẹ̀ Yorùbá lè ní tó ò dira, tó ń ṣe àwọn sì lè láì, àwọn á fìbọn já gbogbo agbárí ẹ̀, wọ́n á fìbọn já. Kódà ẹ lọ dira nílẹ̀ Yorùbá lè ní, a gbọ́dọ̀ rọ́mọ Yorùbá tí ò ní tìdíjò fọ́bọn ayẹta, arẹta, afẹ́ta, asákì, àyìnkójẹ, àyìnrá, àyìnjánìfún, gbogbo àwọn nǹkan yẹn ó wà nílẹ̀ Yorùbá ní pọ́ńkú tí ò tó kankan. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀, wọ́n fẹ́ múṣẹ́ yá ni.
Àwa ò sọ pé a fẹ́ dàlú rú, ṣùgbọ́n èèyàn kan ò ní kúrò nílẹ̀ Haúsá kó wá máa pa wá nígbà ẹ̀ka lajú wa ká máa wò. A lè máa wò. We know they have surround us and we are also prepared as well. Lákọ lógún máa ń balẹ̀ Yorùbá, ogun ń balẹ̀ Yorùbá lábo. Ẹ jẹ́ kó máa bọ̀. Àwọn bàbá wa tí wọ́n ti gbà sí ìbínú, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń lo benefit of doubt pé táwọn bá lọ pàṣẹ, at the end of the day, tí gbogbo nǹkan táwọn rò tí ó bá ṣẹlẹ̀. But èmi fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká lọ dira. Ìwọ tó bá dira, tó bá pa ikọ̀ kú gbé fọ̀nà tì odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ káà ní rí jù báyìí lọ. Akó àlàjá ọdún, akó ọdún tó wà níta. Ẹ ì tí fi nǹkan ọdún ọmọ yín ránṣẹ́ o, ẹ ì tí fún Masbi nǹkan ọdún o. Àwọn equipment tí mo lè sọ pé a fẹ́ rà, ẹ má gbàgbé, ẹ support Masbi TV. About 8 million ní owó tá à ń wá sí, ó ti lọ sókè fún equipment nìkan. Fún ilé tá a fẹ́ gbà, a sì nídìí bí 1.1 to 1.2, tí ó bá tún ti jù bẹ́ẹ̀ lọ báyìí, because every day ní náírà ń kú ló ń kú tó ń já wálẹ̀, ìyẹn náírà. Odò àgbó àkólò bí ọ̀dàlẹ̀ o. Kẹ bá mi pín fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kí wọ́n mọ̀ kọ́ mọ̀ pé ogun ti dé. Ìdí tí olóyè Sunday Igboho tí wọ́n ṣe ń pariwo tó ń pa láti jọjọ́ yìí, ìdí yẹn rèé.